Kí ni?
Kí ẹ máa ṣe dáadáa.
Níbi ọ̀rọ̀ táwọn ń bá lọ.
Àfọ́ níbi ọ̀rọ̀ tí wọ́n bá lọ.
Ẹ̀yin jẹ́mẹ̀ gbọ́ lọ tóbi.
Allahu Akbar.
Ẹ gbọ́ lọ tóbi dáadáa.
Allahu Akbar.
Ìnáwó tá a wá sọ lónìí.
Àfọ́ níbi ìnáwó táwa ṣe lónìí.
Ìyá wa ìyá dáadáa. Aláàjì náà ló ń bọ̀ yìí. Mọ̀ríyá bábíkà ara wà sálá. Maria
Look at my face. Like I could have killed a lot of people.
Maria Babika.
Ẹ dákun, tá ń sọ́pà Aláàjì.
Àbí wò tí ì jẹun lónìí ni?
Ojú wọn gan pọ̀.
Ẹ dúró, sẹ́yìn pé ẹ ti gbowó físà bíi lè láì.
Rárá o.
Aláàjì, ẹ tẹ̀lé ká lọ.
Aláàjì.
Onkolos, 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 onkolos. Eshibolo turn your life, eshibolo turn your kolos, kolos.
You dey use your future to play. You dey use your generation to play.
Àwọn àfáà wọn rí bẹ́ẹ̀ nílé bàbá mi ń fìdí pọ̀tẹ̀, àwọn àfáà wọn lọ́bẹ̀ ibi ni gbogbo wọn wá ṣe kí ni wọn á ganu sí.
Ó yá, àfa Mukala, ẹ gbóúnjẹ ọwọ́ yín lẹ̀, ẹ já lọ, ẹ já lọ.
Níjọ́ Friday wọn ṣàdúrà.
Ìlọrin la tún wá lọ.
Àṣegbọ́ ẹ̀fẹ̀tì aṣọ wọn jẹ́jẹ́, àwa kẹ́yẹ kó ń bí kó lọ síbẹ̀ ẹ ṣe nìyẹn.
Tábà tún gbúrò ẹsẹ̀ mi bí ẹgẹ́, àwa la wá ganu òsì kalẹ̀, àwa la ganu òsì kalẹ̀, subhanallah, láti Ìlọrin, láti Ìlọrin, subhanallah, àfa Mukaila.